Ha, hey, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ lóní yanturu, ó ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀. Eléyìí kúrò ní nǹkan tí àjọ máa fi ṣeré. Àkíyèsí ńlá ti wọlé, àkíyèsí ńlá tí a nídìí àti tètè pera wa sí báyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun ni mo pe gbogbo wa sí. Ẹ mọ̀ pé tí mi ò bá rí, mi ò ní sọ oríṣiríṣi nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kí yín bí ẹ ṣe ń wọlé, kí ẹ bá fi bínú pé bóyá mi ìdárúkọ mi. Èmi ọmọ yín náà ní orí adé Adébọ́lá aka Àlùkà, tí mò ń jẹ́ Àfọ̀njá TV. Èmi náà ni mo wọlé dé. Mo fẹ́ kẹ́ wá gbọ́ méjì mẹ́ta nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ mọ̀ pé wàhálà ti wọ̀lú, ogun ti wọ̀lú. Mo kí Mrs Taiwo Fásakí, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Eléyìí ti kúrò ní ọ̀rọ̀ pé àbí bóyá à ń parọ́ fúnra wa mọ́. Gómìnà ìlú Borno ti pariwo síta o, ó ti kígbe síta báyìí. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà mi, wọ́n ti gba àlejò ọ̀ràn, àlejò tó jẹ́ pé terrorism, tó jẹ́ pé òun ni nílùú wọn nílẹ̀ India, wọ́n ti gbà wá. Gbogbo ẹ̀ láàmú wá lẹ́sẹẹsẹ fún yín lénìí. Ẹ wá gbọ́, kí ẹ farabalẹ̀. Ìlú Borno ti wà ní ìlú tó yẹ pé ó ti wà nínú ewu. Ìlú Nàìjíríà lápapọ̀, òun ló ti wà nínú ewu yẹn. Gómìnà, bẹ́ẹ̀ ni gómìnà Borno ti fi gbé síta o, wàhálà ti wọlé. Èèmọ̀, à ń wí, à ń sọ, àwọn èèyàn believe bóyá ọ̀rọ̀ eré ni. Ní tó fi mú gómìnà Borno fi gbé síta, ẹ mọ̀ pé ó ti léwu, ẹ mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wá gbọ́, ẹ mọ̀ pé tí mi ò bá rí, mi ò ní sọ. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún gbogbo wa pátápátá ní ilẹ̀ káàárọ̀ òjíire ni. Gẹ́gẹ́ bí n tá a ti ń sọ bọ̀ láti ilẹ̀ wá, ẹ jẹ́ kí gbogbo wa mọ̀, ká mọ̀ pé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, kí bàbá Bọ́lá Ahmed Tinubu máa gbọ́. Àwọn bandits, àwọn Boko Haram, wọ́n ti gba gbogbo ilẹ̀ Borno láti fẹ́ gba gbogbo ẹ̀. Bí gómìnà ìlú Borno ṣe sọ̀rọ̀ síta láti rí pé wọ́n fẹ́ attack Borno, wọ́n ti fẹ́ gbọ́ orílẹ̀-èdè Borno o. Tó bá rẹ̀ pé wọ́n ti gbà á, wọ́n ti fẹ́ take over ẹ̀. Tó bá rẹ̀ pé wọ́n ti gbà á, kẹ́ máa mọ̀ pé kí ló kù tán máa gbà. Gbogbo yòókù náà ni already wọ́n ti surrender wa. A ti pariwo ọ̀rọ̀ ebi láì ń pariwo látún gba àlejò ọ̀ràn tí ó wá láti ìlú India, tí wọ́n gba àlejò tó jẹ́ pé terrorist ní nílùú wọn, tó jẹ́ pé ẹ lọ béèrè orúkọ rẹ̀ dáadáa. Kìí ṣe nǹkan tó jẹ́ pé a máa parọ́ fúnra wa fún ní ọ̀rọ̀ eléyìí o. Ẹ jẹ́ ká tètè pariwo síta lọ́tùn lósì, ká tètè pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, torí pé mo mọ̀ pé àwọn náà ti gbọ́ méní méjì nípa nǹkan tí à ń sọ yìí, tí ò sí àní-àní lórí rẹ̀. Gẹ́gẹ́ bí gómìnà yìí ṣe pariwo síta tó, ó ti pariwo pé wọ́n ti fẹ́ gba ìlú Borno. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè tó jẹ́ pé bí àwọn ajínigbé, àwọn agbénipa, àwọn kidnappers, bẹ́ẹ̀ náà náà pọ̀ sí. Àti ìrí ààbò lórí ààbò ilẹ̀ Yorùbá o, àbí lórílẹ̀-èdè Nàìjíríà fún ara ẹ̀. Ká bá máa wò ó báyìí, torí gbogbo tó ṣẹlẹ̀ yìí, àfi ká ètè fura sí ọ̀rọ̀ ara wa o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó dọwọ́ yín o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ wò, ọ̀rọ̀ eléyìí kú ònu pé àbí nǹkan tó bá di pé ó ṣẹlẹ̀ tán, níbo ni gbogbo wa fẹ́ wọ̀? Níbo ni gbogbo wa fẹ́ gbà á? A mọ̀ pé ẹ̀yin bàbá ilẹ̀ ti ní jet, lẹ ti ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti di pé ẹ máa kúrò lórílẹ̀‐èdè yìí, lẹ máa fi sá lọ àbẹ́ níbi tẹ́ ẹ fẹ́ gbé gbà. Àwa tá a jẹ́ tálíkà, níbo la fẹ́ lọ? Mo kí bàbá mi Ọ̀túnba Káyọ̀dé, mo kí yín. Kìí ṣe èmi mo sọ bẹ́ẹ̀, gómìnà Borno ló fi gbé síta, ló sọ ọ̀rọ̀ yìí. Ẹ̀yin lẹ mọ̀, ìwọ tó bá yẹ kó kàwé, àbí bóyá òun ka newspaper, àbí bóyá òun tẹ̀lé gbogbo tó bá ń lọ, wàá mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Irọ́ pọ̀, irọ́ pọ̀. Tó bá yí ẹ, àwọn òmù òmù ló mú nǹkan tá a bá rí làwa náà máa sọ. Gbogbo eléyìí, mi rò bẹ́ẹ̀ ẹni tó sọ̀rọ̀ rí arákùnrin tí àwọn army tó wọlé wá láti ìlú India. Ẹ lọ béèrè orúkọ ẹ̀ dáadáa, kẹ́ ẹ lọ wo orú èèyàn tó jẹ́, kẹ́ ẹ lọ béèrè nílùú wọn pé wọ́n á sọ fún yín pé terrorist ó wà nínú àwọn ẹni tí wọ́n ń wá, òun ni Nàìjíríà gbà lálejò.
Torí pé à ń sọ ọ̀rọ̀ yìí, àwọn èèyàn bóyá tí wọ́n ń rí jẹ lábẹ́ òṣèlú, òun ni ò jẹ́ kí wọ́n lè sòótọ́ ọ̀rọ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáràlú lásán, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní sọ ọ́. Nǹkan tí wọ́n rí jẹ gangan lábẹ́ òṣèlú, òun gangan ló ń ṣe wọ́n. Bọ̀tá bá wá sòótọ́ ọ̀rọ̀, ó máa korò lára yín, kò ní jẹ́ ká ẹ lè wí òtítọ́. Èyí tó bá ti wù yín ẹ sọ, èyí tó bá wù yín ẹ wí. Bí ìlú ṣe rí lénìí, kò sí èyí tó sọ òtítọ́ lé lórí. Bí ìlú ṣe dà lénìí, kò sí èyí tó sọ òtítọ́ lé lórí inú yín. Ẹ̀yin náà la bá nídìí mọ̀dàrú. Ẹ̀yin tẹ́ sọ pé irọ́ pọ̀ lórí irọ́, ẹ̀yin yìí náà la bá ń bẹ̀. Torí wípé bí ìlú ṣe rí lénìí, ẹ̀yin yìí náà la bá ń bẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn lénìí, ẹ̀yin yìí náà la bá ń bẹ̀. Torí pé nípa kẹ́sùn òtítọ́ ọ̀rọ̀ fún àwọn ìjọba gan ẹ̀ nílé sọ, torí tẹ̀ ń jẹ àti tẹ̀ ń mu, òun ló ń fa ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yìí. Ẹ dáhùn, ẹ mọ iye àwọn ènìyàn tó ń sunkún, ẹ mọ iye àwọn ènìyàn tó yẹ pé ó ń pariwo fébi. Ẹ̀bí yín kọ́, ìgbà tó jẹ́ pé ẹ̀yin ti rí náà, ẹ ti rí jẹ, tó jẹ́ pé ibi tẹ́ ẹ ti mówó tẹ́ ẹ ti rí náà, ibi owó olówó náà lẹ́jọ́ ń jẹ, tẹ́jọ́ mu. Ẹ lè sòótọ́ ọ̀rọ̀, ó dẹ̀ kàn yín, ó àfẹ́ ti yín lápá kan, ẹ lè sọ síta ni. Bọ̀ ó tọ̀rọ̀ ti wá korò mọ́ ẹ̀yin lára. Ẹ mà ṣeun àfáà, bẹ́ẹ̀ ni irọ́ la bí ni. Torí àwọn àfáà tó yẹ kó bá ní sòtítọ́ ọ̀rọ̀, àwọn àfáà tó yẹ kó bá ní sòótọ́ ọ̀rọ̀ nínú ayé, àwọn àfáà tó yẹ kó bá ní sọ tó bá yẹ ká sọ nínú ayé, wọn ò ní sọ. Bẹ́ẹ̀ ni, torí wípé n tí wọ́n máa jẹ àbí ibi tí wọ́n máa ti ṣe jálàbí tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn kò ní jẹ́ kí wọ́n sọ tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Bọ̀ mo mọ̀ pé gbogbo wa pátá lọ lọ́wọ́ bá rí tí ò yé ó kálukú. Wàláì tàláì sọ́mọ́bì láìlẹ̀ dí láìlà ìlà wúwà. Bó ṣe yé eyín mọ lọ́dọ̀ yín ni kẹ́ ẹ máa ṣe. Ẹ̀yin tẹ́ ń comment, bó ṣe yé yín, mi nídìí àti sọ̀rọ̀ lọ púpọ̀ lé lórí. Torí pé ọ̀pọ̀ èèyàn ni kò yé nínú ayé, ọ̀pọ̀ èèyàn ni ò mọ̀ òdodo nínú ayé. Ìgbà tó jẹ́ pé ibi tẹ́ ti ń rí jẹ kẹ́ ẹ máa gà yín àwọn ènìyàn, òun náà lẹ máa máa ṣe. Torí pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ la gbé wá. Ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ tó ń dùn wá lọ́kàn lórílẹ̀‐èdè bí orílẹ̀‐èdè ṣe rí. Ẹ nílè sòdodo ọ̀rọ̀ àfi ká máa jìjẹ̀ ẹ̀sìn. Torí tá a bá wí àkú, bá wí àkú. Àfáà kan ló ní kúlù àyíṣà yamutu láyìísá fi dùnìyà sùfùtù. Àwọn ò kí ń ṣe àwọn gàyín o. Ẹ wò ó, kí nínú ayé táwa wà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹ gbọ́, ẹnìkan ò lè máa tún parọ́ fáwọn àmọ́ á kú òun táwọn àwọn kan tún máa jòkó àbí bóyá wọ́n máa máa fi kankan tàn àwa mọ́ nínú ayé. Tẹ́ bá máa dá sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀. Ìgbà tó jẹ́ pé aburú kankan ò ṣẹlẹ̀ ní sáìdì ọ̀dọ̀ yín, kò ní jẹ́ ká ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé. Ẹ kò ní jẹ́ ká ẹ mọ̀ tó jẹ́ pé ibi tó yẹ ká ẹ jòkó sí, gbogbo tó yẹ ká fèsì kò ẹ fèsì ẹ, gbogbo tó yẹ ká dojúkọ á dojúkọ, gbogbo tó yẹ ká gbájúmọ́ á gbájúmọ́, á ní sọ òtítọ́ ọ̀rọ̀ torí pé ibi táwa ń gbé, ibi táwa ń gbà ó tẹ́ wa lọ́rùn. Láyé Buhari gan nǹkan ò le tó báyìí. Ká tó wá sọ pé ayé èèyàn ti tiwa fúnra wa tó jẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwa pèpè fún ìdáàbòbò ẹ̀mí àwọn ènìyàn, ẹni rọ́pọ̀ ẹ̀bí yín kọ́, ẹ mà kú iṣẹ́. Torí pé tẹ́ ẹ bá fẹ́ oore fún orílẹ̀-èdè àbí ẹlẹ́mìí èèyàn lò, àjọ máa bọ́ta láti máa pariwo ni. Bọ́ àìyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ayé, àìmọ̀kànmọ̀kàn ẹlòmíì, òun ni ò ní jẹ́ kó mọ̀ pé báyìí láyé ṣe rí. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa àwọn nǹkan tó yẹ ká gbò, ká wá, ká ṣèwádìí dáadáa, à ní ṣèwádìí lórí ẹ̀. Bọ̀ bílù ṣe rí, bílù ṣe ń bàjẹ́, a lè sọ kankan lórí ẹ̀ torí pé ibi tá a ti ń jẹ ni, torí pé ibi tá a ti ń mu ni. Bọ́ ẹ jẹ́ sọ kankan fún gbogbo àwa tí a wà àti gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá. Mi ní kí ọ̀pọ̀lọpọ̀ nífẹ̀ẹ́ mi, Torí mo mọ̀ pé kò sẹ́ni tó sọ òtítọ́ tí wọ́n ní ìfẹ́. Wàláhì tàláhì sọ́bìláì. Ṣe rí ọ̀rọ̀ nú ayé tí a wà yìí, àsìkò tá a wà yìí, ẹ̀yin náà ẹ fojú ara yín wò ó. Èló ni dọ́là fúnra rẹ̀? Èló ni oúnjẹ tí à ń jẹ lẹ́nu? Báwo ni ìlú ṣe rí lọ́dọ̀ yín? Torí pé ẹ̀yin wà nínú ibi tẹ́ ti ń gbádùn, tẹ́ ti wà, tẹ́ ń fẹ́ lá. Ó yẹ ká ẹ lè sọ bẹ́ẹ̀, torí pé ẹ wà nípò òṣèlú, ó yẹ ká ẹ lè sọ bẹ́ẹ̀. Bọ̀ ìmọ̀ràn táwa ń sọ tá a fi pe bàbá Bọ́lá Ahmed Tinubu, àwa rí pé ó ń ṣiṣẹ́. Bàbá wo òwò pé bá a ṣe ń sọ̀rọ̀, ó ní tí wọ́n mú bẹ̀ tí wọ́n dẹ̀ ń ṣe àtúnṣe lé lórí. Torí pé gbogbo ẹ̀yin èèyàn a lè rí bákan náà. Ẹ gbọ́ ni Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní mọ̀lẹ́ humani láyẹ̀sìbà á ní tọ́lìbù ilimi wa tọ́lìbù dúnìyà. Olójú kòkòrò méjì ò lè yó láyé. Ẹ gbọ́ ni, àwọn kan wà tó jẹ́ pé wọ́n kàn wá ilé ayé, gbogbo ọ̀rọ̀ kò fẹ́ kan lágbájá, ìwọ bá sọ ní burúkú, àbí bóyá gbogbo nǹkan tó ń dùn ayé, àbí gbogbo bá a ṣe máa ba tèèyàn jẹ́ nú ayé lò bọ́. Àwọn kan wà onímọ̀ níwọ̀n, wọ́n wá mímọ̀. Irú ẹ̀ làwa à á wá mímọ̀. Báwo la ṣe lo mímọ̀? Mímọ̀ tẹ́yìn ń wá, mímọ̀ tẹ́yìn fi ń ba tàwọn ẹnìkan jẹ́ ni. Torí àwọn nǹkan táwa ń sọ lénìí, àwa sọ kìí ṣe torí èní, torí ọ̀la ni. Torí pé gbogbo tá a bá ṣe sí lénìí, ìtàn ní lọ́la, àwọn ọmọ bá ń bẹ̀. Gbogbo tẹ́nì kọ̀ọ̀kan wa bá ṣe pátápátá, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ bá ń bẹ̀. Àwa pariwo pé oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀, ẹ pariwo, torí pé òótọ́ ọ̀rọ̀ ó korò níbi gbogbo. Ẹ jẹ́ ká bára wa sọ tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Báwo ni ìlú ṣe kàn yín lọ́dọ̀ tí yín gangan? Ìlú Ìlọrin táwa wà yìí, mo mọ ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe ń struggle tí wọ́n ń lọ́bì nílẹ̀lẹ̀. Àtijọ́ àti mú nira fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ẹni kò sí wàhálà, kò sí kankan. Ǹjẹ́ ṣé ẹ mọ tó ń ṣẹlẹ̀ nínú igbó Kwara State? Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kéèké ṣé gbogbo ẹ̀ lẹ rí? Mo kí bàbá mi Tìjání, mo kí yín lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé púpọ̀, torí pé ó ká wọn lára wọn wá mímọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà fẹ́ tọwọ́ bọ̀yàn lẹ́nu. Wàláì, ó dùn mí púpọ̀. Ẹ jẹ́ ká wá ohun rere, ẹ jẹ́ ká ṣe ohun rere, ẹ jẹ́ ká hùwà rere. Ẹ wo gbogbo nínú ayé tá a wà, àsìkò tá a lò nínú ayé kò sẹ́dá tó mọ̀. Ǹjẹ́ ta ló lè sọ nínú èmi àti ẹ pé àjọ̀dọ̀la nínú wa? À ń bẹ lọ́ọ̀ ní kọ́lọ́hún sọ wa jọ̀la lọ ni, kó jẹ́ ká rí ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Bọ́ ọ̀pọ̀ èèyàn nù yín ẹ̀rọ bẹ́ẹ̀, ọ̀pọ̀ èèyàn nù yín ẹ̀rọ tó ń ṣẹlẹ̀, gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá, ẹ jẹ́ ká jọ rò ó, ẹ jẹ́ ká jọ gbé, torí àwọn nǹkan yìí a lè dákẹ́ ká máa wò ó. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí débi tó bá yẹ kó dé. Ẹ bá mi share ètò yìí ká jọ polongo ẹ̀. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Mo kí Mr. Salahudeen, mo kí yín, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òye nínú ayé bí gbogbo nǹkan ṣe ń lọ. Ó kálukú ló ń fara dà á, ó kálukú ló ń fara mọ́, torí gbogbo àwọn nǹkan yìí kò yẹ kí a máa wò ó lọ bẹ́ẹ̀. Bí ìlú ṣe rí lénìí, bí gbogbo nǹkan ṣe dà lénìí, wàláhì tàláhì sùmọ́bìláì, ó jẹ́ nǹkan ọ̀pọ̀ ìyàlẹ́nu fún mi, torí a ní jẹ́ni tó jẹ́ pé a kàn dákẹ́ á dẹ̀ máa wò ó bẹ́ẹ̀. Àfi kọ́lọ́wọ́n ọba kó ṣàánú fún wa, kọ́lọ́wọ́n ọba ọba láàánú kó gbé wa lékè. Ọ̀rọ̀ eléyìí ti kúrò nínú tá a máa fi bára wa ṣeré mọ́nú ayé.
Ẹ wò ó, ṣe rí gbogbo ìgbà tẹ́mi bá ti wà lèmi ń ronú pé ìjọ kan o ń lọ náà ni. Wàláhì tàláhì sùmọ́bìláhì, ìjọ kan o màá lọ ni. Ẹ gbọ́ mi yé, ìjọ kan màá lọ tí màá fàyè sílẹ̀. Báwo ló ṣe máa rí lọ́dọ̀ títí ẹ? Ǹjẹ́ ta ló fẹ́ kú gangan? Ǹjẹ́ ta lẹni tó fẹ́ lọ gangan? Àwa sọ àwọn ògo ọ̀la títí ẹ, àwọn ọmọ tó o bí lẹ́nìí, ǹjẹ́ ṣé wo ò fẹ́ kí wọ́n di pírẹ́sídẹ́ǹtì àbó ò fẹ́ kí wọ́n di gọ́vnà orílẹ̀-èdè? Dá mi lóhùn. Gbogbo àwọn nǹkan yìí tó jẹ́ pé àwọn ẹni tó wà ń bẹ̀ látàná wá nígbà táwa ti gbọ́njú láti 80s, tó jẹ́ pé àwọn tó wà ń bẹ̀ ló yìí wà ń bẹ̀ tì náà. Àwọn tó jẹ́ pé wọ́n máa máa pe àwọn leader of tomorrow, gbogbo àwọn leader of tomorrow tí wọ́n pariwo, wọn jẹ́ kí wọ́n rí school ṣe tán. Every time náà strike, every time náà fowó kún. Gbogbo àwọn nǹkan yìí níjọba ń fi ń dìlé wọn ní ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ríṣẹ́ ṣe. Kí wọ́n tó ríwèé kà tán, wàhálà ni. Ìjọba náà ló sọ wọ́n di cultism. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ńlá ni, torí pé tó bá yẹ pé wọ́n ń ka ìwé bí ó yẹ kí wọ́n ṣe kà á ni, láì pé wọ́n ṣe ìdánidúró fún wọn, tó yẹ pé àwọn tíṣà ń gbowó bí ó ti yẹ kí wọ́n gbowó, àwọn ọmọ náà san níwọ̀nba tí wọ́n tó, tíjọba ń ṣe ẹ̀tọ́ fún wọn ni, gbogbo wàhálà yìí ò ní ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ private school tó wà, àwọn wo ló ní? Àwọn tó wà lórí ipò lénìí, government school ní gbogbo wọn lọ. Tí wọ́n wà lórí ipò lénìí, government school náà lọ. Àwọn tí a wá sọ yìí, àwọn ló dá private school lẹ̀ lọ́pọ̀lọpọ̀ olówó ńlá tí àwọn èèyàn lọ. Wọ́n à jẹ́ kí government school níyì mọ́nú ayé. Wọ́n à jẹ́ kí government school dàbí ti tẹ́lẹ̀ mọ́nú ayé. Nígbà tá a lọ school nígbà yẹn, à ń lọ léèwé àárọ̀. Ìgbà tó bá tó yá, tó bá tó yí padà, a bá tó bọ́ sí tọ̀sán. Tó bá tó bọ́ sí kíláàsì míì, bóyá talẹ́ ló tún máa bọ́ sí. Ó ní bí wọ́n ṣe ń ṣe set yẹn gbà yẹn. Mo mọ̀ pé ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ bá ẹ pọ̀ tí ẹ mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo mọ̀ pé ẹ mọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí dáadáa, tí ẹ tó jẹ́ pé ẹ lọ léèwé ọ̀sán, iléèwé àárọ̀, iléèwé ìrọ̀lẹ́. Àwọn bàbá yìí lọ sí government school nígbà tó ń dùn, nígbà tí wọ́n máa bú oúnjẹ sínú plate kéékèèké fún àwọn èèyàn torí kí wọ́n lè kàwé. Nísìnyí, ẹ̀yin ìjọba yìí lẹ ṣe private school tó pọ̀, ẹ̀yin lẹ gbé private school lẹ̀ fún àwọn èèyàn, even ká tó wá sọ Kìrìsìtẹ́nì àti mùsùlùmí fúnra ara wọn. Ẹni tó wáyé pé ẹ fẹ́ ràn mẹ̀kúnnù lọ́wọ́, mùsùlùmí mọ̀, àwa mùsùlùmí a máa kọ́ yunifásitì, owó ńláńlá náà san níbẹ̀ o. Àwọn Kìrìsìtẹ́nì kọ́ yunifásitì, owó ńláńlá náà san níbẹ̀. Kò sóòrè kankan, àwọn ọmọ olówó náà ló wà ń bẹ̀ o, kì í sọ ọmọ tálíkà. Owó tẹ́ ẹ fi dá tí wọ́n fi kọ́ skul yìí, àwọn òwò ló dà? Ṣé tálíkà ò sínú àwọn tó dáwó ni? Ǹjẹ́ ṣe ẹ rò ó re? Ẹ àwọn ẹni tó sọ̀rọ̀ ló jẹ́ kí n gbọ̀nà bò mí báyìí ní ọ̀rọ̀ fi ń já sínú ọ̀rọ̀. Gbogbo táwọn èèyàn dì lénìí, ṣé báwọn tíṣà ló sọ ọ́ dì? Ǹjẹ́ ṣé ẹ rántí àwọn olùkọ́ yẹn bí? Ká wá sọ ọ̀rọ̀ reality pé ebi pa ọ̀pọ̀lọpọ̀ tíṣà míì, tíṣà míì ń tọrọ, tíṣà míì ń gbàrú, gbogbo ẹ̀ láti sọ rí. Kí ni tẹ́ ẹ rí ṣe sí i? Torí ọ̀pọ̀lọpọ̀ tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ tó ń du ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni. Tá a bá wá sọ, àbí kẹ́ ẹ mú wa bú. À ń sọ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Ẹ̀yin ìjọba, ẹ wo àwọn ọ̀nà kéékèèké kan tí nǹkan bá ti fẹ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ, kí ààbò lè wà nínú ìlú. Òun la fi pe àkíyèsí sá fáwọn ìjọba. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọn à ní bá wa, wọn à ní sọ òótọ́ ọ̀rọ̀. Gbogbo nǹkan ló korò lára wọn, gbogbo nǹkan ló bàjẹ́ lára wọn níbi tẹ́ bá ti ń bá wọn sọ, torí wípé nǹkan tí ò yé yín pọ̀ ju tó yé yín lọ. Ẹ rò bí bóyá wa tá à ń sọ̀rọ̀, àbí bóyá kankan, àbí torí kankan. Irọ́ o, àwa ń ṣe tiwa fún Ọlọ́run.
Láti jẹ́ kí ẹ máa mọ̀, torí pé ayé ti da ayé social media. Kò dìgbà tẹ́ bá jòkó sílé pé ẹ̀ ń wo news mọ́, gbogbo míì wà tẹ́lẹ̀ mi ò rí ká àbó òríwèé ká àbí gbogbo nǹkan a nídìí àti gbé jáde. Bọ́ àwọn nǹkan yìí tí ò yé yín, irú píṣọ̀ tí mo gbé sókè, ǹjẹ́ sẹ́ ẹ rí? Ǹjẹ́ sẹ́ lómi ti kà á? Àwa sọ ọ̀pọ̀ èèyàn rò bí bóyá rọ́ ni. Tá a bá wí, ẹ rò pé bóyá àbí nǹkan kan. Gbogbo àwọn nǹkan yìí, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe lórí ẹ̀. Àfi kí Ọlọ́run ọba Elédùmarè kó gbà wá lọ́wọ́ àwọn ẹni tó ń ṣe ni, torí gbogbo tó ń ṣẹlẹ̀ pátápátá káàkiri, àwọn èèyàn wò ó. Ẹ mọ̀ pé bí mo ti wà yìí, mo manage ara mi láti fi sọ̀rọ̀ torí pé ó rẹ̀ mí púpọ̀. Wàláì, ó rẹ̀ mí púpọ̀, bọ̀ mo manage ara mi láti máa wá láti máa fún yín ní àwọn ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bọ̀ àwọn èèyàn ò mọ̀ pé bí ìlú ṣe rí lọ́wọ́ yìí, nǹkan le, nǹkan ga, àwọn nǹkan le koko àtijẹ àti mú. Ẹ ṣé bàbá mi Bọ́lájí, mo kí yín púpọ̀, ẹ ṣé púpọ̀ púpọ̀. Nǹkan le, àwọn èèyàn complain. Tẹ́ bá wo Ìbàdàn níjọ́wọ́, gbogbo àwọn ẹlẹ́ja ló jáde tí wọ́n pariwo síta, tí wọ́n tún lọ sọ́dọ̀ Hamsat àbí kí náà porúkọ wọn, Alhaji Hamsat Oríyọmí, tó ń pariwo kíjọba o, kíríkọ kíríkọ, iye báyìí làwọn ń rẹja. Èló gan ni ráìsì? Èló lata? Èló lepo? Ẹ̀mọ́ ètò ń ta gàrí ni. Àfi kí Elédùmarè kó ṣàánú wa.